Aláròye máa wí o.
Ìgbìmọ̀ àwọn adájọ́ orílẹ̀-èdè yìí yọ méjì dànù nínú wọn. Ní báyìí, ìgbìmọ̀ àwọn adájọ́ lórílẹ̀-èdè yìí, National Judicial Council (NJC), lábẹ́ ìṣàkóso olórí wọn tuntun, ìyẹn onídàájọ́ àgbà Kúdírátù Ọlátòkùnbọ̀ Kékeré Ẹkùn, tí í ṣe adájọ́ àgbà orílẹ̀-èdè yìí, tí fìyà ńlá jẹ àwọn adájọ́ márùn-ún kan nítorí tí wọ́n jẹ̀bi àwọn ẹ̀sùn ìwà pálapàla àti ìwà ìbàjẹ́ tí wọ́n fi kàn wọ́n. Níbi ìpàdé pàtàkì ìgbìmọ̀ náà kan tó wáyé láìpẹ́ yìí ni wọ́n ti kéde irúfẹ́ ìjìyà ńlá tí wọ́n fi jẹ àwọn adájọ́ àgbà ọ̀hún. Aláròye gbọ́ pé níbi ìpàdé ìgbìmọ̀ náà tó máa ń wáyé lọ́dọọdún, èyí tó wáyé lọ́jọ́ 13 sí ọjọ́ 14 oṣù yìí, ni wọ́n ti dá adájọ́ àgbà ilé-ẹjọ́ gíga kan ní ìpínlẹ̀ Rivers, ìyẹn adájọ́ GC Aguma lẹ́bi lórí bí kò ṣe tẹ̀lé ìlànà òfin tó rọ̀ mọ́ iṣẹ́ rẹ̀ lásìkò tó ń gbọ́ ẹjọ́ kan tí wọ́n gbé wá bá a. Ẹjọ́ tó ṣàkóbá fún yìí wáyé nínú oṣù kẹfà ọdún 2020. Wọ́n lọ́wọ́ yọ̀bọ́kẹ́ ló fi mú ẹjọ́ gidi náà tí kò sì yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Fún ìdí èyí, wọ́n dá a dúró lẹ́nu iṣẹ́ rẹ̀ fún ọdún kan gbáko láì ní gbowó oṣù lọ́wọ́ ìjọba. Bákan náà ni wọn yóò máa fi ojú ṣùnùkùn wo iṣẹ́ rẹ̀ fún odidi ọdún 2 gbáko lẹ́yìn tó bá padà sẹ́nu iṣẹ́. Irúfẹ́ ìjìyà ńlá yìí kan náà ni wọ́n tún dá fún adájọ́ àgbà ilé ẹjọ́ gíga kan ní ìpínlẹ̀ Anambra, onídàájọ́ O.A. Nwabunike. Wọ́n dá òun náà dúró lẹ́nu iṣẹ́ rẹ̀ fún ọdún kan gbáko ní láì ní gbowó oṣù lọ́wọ́ ìjọba. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé kò tẹ̀lé òfin tó rọ̀ mọ́ iṣẹ́ rẹ̀ lásìkò tó ń ṣe ìdájọ́ ẹjọ́ kan tí wọ́n gbé wá bá a. Yàtọ̀ sí àwọn adájọ́ àgbà méjèèjì wọ̀nyí tí wọ́n dá dúró lẹ́nu iṣẹ́ fúngbà díẹ̀, wọ́n tún kàn án nípa fáwọn adájọ́ àgbà méjì kan pé kí wọ́n lọ kọ̀wé fiṣẹ́ wọn sílẹ̀ ní kíákíá nítorí tí wọ́n pààrọ̀ ọjọ́ orí wọn lẹ́nu iṣẹ́. Wọ́n rọ gómìnà ìpínlẹ̀ Imo pé kó gbaṣẹ́ lọ́wọ́ adájọ́ àgbà onídàájọ́ T.E. Chukwuemeka Chikeka. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ó pààrọ̀ ọjọ́ orí rẹ̀ ni. Wọ́n ní bẹ̀rẹ̀ láti ọjọ́ 27 oṣù kọkànlá ọdún yìí ló gbọ́dọ̀ fiṣẹ́ sílẹ̀ nítorí iye ọdún tó yẹ kó lò nídìí iṣẹ́ ìjọba ti kọjá. Bákan náà ni wọ́n sọ fún un pé kó dá owó oṣù ọdún 2 bẹ̀rẹ̀ láti ọjọ́ 27 oṣù kọkànlá ọdún 2021 sí àsìkò yìí tó ti gbà lọ́wọ́ ìjọba padà lójú ẹsẹ̀. Ìwé ẹ̀rí ọjọ́ bí oríṣi méjì ló wà nínú fáìlì àkọ́kọ́ níbi tó ti sọ pé ọjọ́ 27 oṣù kọkànlá ọdún 1956 ni wọ́n bí òun. Ìwé ẹ̀rí ọjọ́ ìbí kejì sọ pé ọjọ́ 27 oṣù kọkànlá ọdún 1958 ni. Wọ́n ní ìwádìí tí àwọn ṣe fi hàn gbangba pé ìwé ẹ̀rí ọjọ́ ìbí ti àkọ́kọ́ ló jẹ́ gidi, ó sì tún lo ìwé ẹ̀rí ọjọ́ ìbí kejì náà láti fi sún ọjọ́ tó yẹ kó fiṣẹ́ sílẹ̀ síwájú sí i fún odidi ọdún 2 tó sì ti gbowó oṣù lọ́wọ́ ìjọba. Ẹ̀ṣẹ̀ kan náà ni ọ̀nàrẹ́bù Kadi Mahadi ṣẹ̀, òun náà parọ́ ọjọ́ orí ẹ̀ ní. Ìwé ẹ̀rí ọjọ́ ìbí àkọ́kọ́ tóun náà fi sílẹ̀ sọ pé ọjọ́ 10 oṣù kejìlá ọdún 1958 ni wọ́n bí, nígbà tí ìwé ẹ̀rí ọjọ́ ìbí kejì sọ pé ọjọ́ 28 oṣù kínní ọdún 1959 ni. Ṣùgbọ́n nígbà tí wọ́n máa ṣèwádìí nípa ìwé ẹ̀rí ọjọ́ ìbí ẹ̀, ọdún 1952 ni wọ́n bí. Ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé tó ṣèwádìí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún rọ àwọn aláṣẹ ìgbìmọ̀ náà pé kí wọ́n ní kó lọ kọ̀wé fiṣẹ́ sílẹ̀ ní kíákíá. Bákan náà ni wọ́n sọ pé kó dá owó oṣù ọdún 12 tó ti gbà lọ́wọ́ ìjọba padà lójú ẹsẹ̀. Wọ́n rọ gómìnà ìpínlẹ̀ Yobe pé kó gbaṣẹ́ lọ́wọ́ rẹ̀ ní kíákíá ni. Bákan náà ni wọ́n kìlọ̀ gidi gan fún adájọ́ àgbà onídàájọ́ I.A. Jamil tìpínlẹ̀ Kogi lórí bó ṣe ń ṣe àmúlò òfin. Wọ́n ní kì í ṣe ọwọ́ yẹpẹrẹ ló yẹ kó máa fi mú àwọn ẹjọ́ tó léwu, ṣùgbọ́n pé bó ti ń ṣe nìyẹn. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.